Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìwọ tó bá ti ní ọgbọ́n tí ò ní àròjinlẹ̀, o ò lè understand nǹkan tí mò ń sọ. Stroll up, stroll down or stroll anywhere. Àkíyèsí àti ìmọ̀ra ẹni, ìmọ̀ra ẹni. No, ṣé perfect la máa pè ní àbí knowing like àkíyèsí, notification àti kíyàn mọ́ra èèyàn. Báwo ni màá sọ náà? Ó máa yé yín. Ṣé rí àìláàkíyèsí wa, ó ti ẹ àìmọ́ra ẹni ni kò jẹ́ ká lákìyèsí. Yorùbá ní ilẹ̀ tó bá tójú ẹni ṣú, òkùnkùn ẹ̀ ṣòro rìn. Odò tó bá dẹ̀ tójú ẹni kún kò lè gbé ní lọ. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. À ń sọ̀rọ̀ nípa ìmọ̀ra ẹni àti àkíyèsí. Ẹ rí àìláàkíyèsí wa, ó jẹ́ ká sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù pátá. Bẹ́ẹ̀ ni, nǹkan tó dẹ̀ máa ń fà á ni pé, ṣe rí kí nǹkan ìmọ̀ra, kí nǹkan ìmọ̀ra, kí nǹkan mọ́yàn lára àti àkíyèsí. Ṣe rí ta ló wash? Àwọn ẹnìkan wà láti kékeré, láti kékeré bó ṣe ń sọ̀rọ̀, àwọn òbí ẹ̀ wọn ò ṣàkíyèsí ẹ̀, kọ́ tètè pé ṣàkíyèsí, kọ́ tètè correct ẹ̀ ló fi di bó ṣe dà lẹ́ni. Example, alẹ́ nìkan ní àdúgbò wa, ó ti yé yín bó ṣe máa ń rìn lélẹ̀, ọwọ́ ẹ̀ ò wálẹ̀, like akọ́dẹ ni nígbà yẹn, but torí pé àwọn òbí ò tètè pé ṣàkíyèsí, ó dẹ̀ ṣe ń rìn bẹ́ẹ̀ báyìí. Àwọn tó máa ń mutè, àwọn tó máa ń fakó, àwọn tó máa ń tẹ̀ dodo, àwọn tó ń ja wọ́n. So àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, tí ẹ bá ti ṣe àkíyèsí ẹ̀, ó máa, tẹ́ ẹ bá tètè correct, ó máa mú ẹni yẹn lára. Ìmọ́ra ó ń ṣẹlẹ̀ nínú kíyàn bá kíyàn jẹun, kíyàn máa wọṣọ, gbogbo nǹkan pátá ló lè mọ́yàn lára. Example, ó bí ọmọ tó yẹ pé o ti wá ń wọ̀ pé tí bá ti ń pa ọmọ yẹn, ara ẹ̀ á máa gbọ̀n báyìí, ara ẹ̀ á máa dàbí kó fẹ́ kú, pẹ̀tẹ́ bá gbóúnjẹ fún báyìí, o ti mọ owó èèyàn tọmọ yẹn jẹ́. Ọmọ tó yẹ pé kò kí ń báyọ̀ pín nǹkan pọ̀, ó máa ń bínú, tó yẹ pé àti nǹkan tí á bàjẹ́, àkíyèsí kan nìyẹn. But àìlákíyèsí ni ọmọ mi fi di nǹkan tó dà lé ní. Ọlọ́gbọ́n o, olóye o, Yorùbá ní pé bọ́mọdé bá júbà alẹ̀, ó máa roko dalẹ̀. Ọmọdé tó bá mọwọ́ wẹ̀, ó máa bá àgbà jẹun. Ọ̀rọ̀ mi ó máa jẹ́ àtàmọ́ àtàmọ̀ àtàmọ́ àtàmọ̀ léni. So but ìwọ ọlọ́gbọ́n ni ó máa bá mi tò pọ̀, máa mọ̀ bóyá ọlọ́gbọ́n mò ń bá sọ̀rọ̀. Ṣe rí àwọn ọmọ kéèké kan wà nígbà ayé tiwa, ó tètè ní ọgbọ́n àgbà. Kí ló fà á? Á tètè ní ọgbọ́n àgbà nítorí pé wọ́n máa ń ṣòṣà lójú wa, àdẹ̀ kí ń jáwo. Mo sì máa sọ̀rọ̀ nípa nǹkan tó pè ní awo náà, cultism, but nǹkan tó sọ̀rọ̀ nípa cultism kò kí ń ṣe normal confraternity. Cultism, bóyá oní aláwo ni ẹ o, onífá ni ẹ o, society ni ẹ o, ẹgbẹ́ kìíní, ẹnì tó bá ti jẹ́ ẹgbẹ́, ẹgbẹ́ ló ń jẹ́ awo. Torí ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣé rí tí àwọn àgbàlagbà bá ti ń ṣe kankan lójú ọmọdé, tí ọmọdé yẹn ti ń rí wọn fín, wọ́n máa lè jìnnà. Àbí nǹkan tó bá ṣe lójú ẹ̀, ó tètè lọ ń practice ẹ̀. Àbí nǹkan tó bá ṣe lójú ẹ̀, àwọn lọ ń gbọ́n ta. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn kò ní pẹ́, kò ní bá gbà jẹ́, wọ́n máa le. Ẹ má bínú, ọlọ́gbọ́n o, olóye o. Àwọn kan wà, tọmọdé bá júbà alẹ̀, àròkò dalẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọdé tó bá mọ̀ wẹ́wẹ́, ó máa bá gbà jẹun. Àwọn kan wà, wọ́n tètè ní ọgbọ́n àgbàlagbà torí ó ṣẹlẹ̀ sí èmi. Gbogbo àwọn tí mò ń bá rìn pátá, kò sẹ́gbẹ́ mi nu wọn. Bí àwọn ẹgbẹ́ bọ̀dá mi, bí àwọn tó jù mí lọ díẹ̀. Àwọn tí mo dẹ̀ tún wá ń bá rìn tèmi jù lọ, èmi ò kọ́gbọ́n wọn. Kò ń ṣe gbogbo àgbà náà mo kọ́. Corruption ẹ̀gbọ́n wà, àwọn ẹ̀gbọ́n tó corrupt náà wà láti kékeré tá a ti mọ̀ pé àwọn ẹ̀gbọ́n yìí bad boy ni wọ́n, àní ò lè kọ́. Yorùbá tó ní àgùntàn tó bá bá járìn àjẹgbẹ́, ó ní nǹkan tó sọ, but ìwọ tó bá tún fẹ́ yìí, tó bá tún fẹ́ jẹ̀gbẹ́ again ni. Bẹ́ẹ̀ ni, ẹ wo ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ìmọ́ra àti àkíyèsí. Ọmọ ẹ mútè, ọmọ ẹ ń fi ó yá àbàrà àwọn ẹlòmíì báyìí, ẹsẹ̀ ò dùn ọmọ ẹ o, kò torí akọ ẹsẹ̀ yẹn ti wà bóyá ìwà kò dá òlẹ̀ lè correct ẹsẹ̀ yẹn mọ́. Ẹ̀yà àwọn tẹ́ pé wọ́n ò súnké o, tó bá rìn báyìí ó máa dàbí pọ́ súnké ni. Ọlọ́run, ìmọ́ra ni.
Fìlà tí mò ń dé yìí náà, mo jẹ́ kó mọ́ mi lára ni. Kò sí nǹkan tí ò lè mọ́yàn lára. Tẹ bá rí ẹlòmíì wà, ọkùnrin tẹ́ pé ó like nǹkan tá à ń sọ igan àbóbìnrin tó bá jẹ́ pé tó bá rí kò lè ẹ lọ wò irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, àṣírí ó sọ̀rọ̀ sọ, ó sọ̀rọ̀ ṣe pẹ̀lú ẹ̀, nǹkan ìkọ̀kọ̀. Ọkùnrin tó bá ti like obìnrin jùjùjù ní life ẹ̀, pé àgbà tó bá ti róbìnrin báyà máa gbọ̀n. Ẹ lọ wò irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ò ṣe ṣe secret pẹ̀lú. Bákan méjì ni o. Àwọn ẹnìkan wà, ibẹ̀ náà tún kọ́ mu lọ bí sọ pé ó máa jáde. Àwọn ẹnìkan wà tí mo ò ní kọ́kùnrin máa like obìnrin, like obìnrin, like but be the one in control, be the one in charge. Mo ní sọ jù yẹn lọ, ọ̀rọ̀ obìnrin kọ́ ni mò ń sọ pa ẹ̀. So bóyá ọmọ ni o, bóyá ọkọ ni o, bóyá ìyàwó ẹ ni o, bóyá ará ilé ẹ ni o, ẹ máa ní àkíyèsí tí nǹkan bá ti mọ́yàn lára. Ok, example sí yìí, ìwọ àti ẹnìkan ó gbọ́dọ̀ bá jọ wà pátá, ẹ máa ń jẹ gbèsè, ẹ máa ń kó sí wàhálà, nǹkan ò kí ń lọ fún ẹ dáadáa nígbà gbogbo yẹn. Ó wà rẹ́ nìyẹn mọ́, nǹkan máa ń lọ fún ẹ dáadáa, but àìlákíyèsí ẹ, ó wá rí wá ní, "Ah, my type old friend, ọ̀rẹ́ mi tó ti pẹ́ ni." Ẹ wá bẹ̀rẹ̀ sí jọ ń ṣe padà. Mo ò ní pé tó bá pàdé ọ̀rẹ́ ẹ tí ó ti pẹ́ kó mọ́, like Yorùbá ní, òun ò gbọ́ Yorùbá náà púpọ̀, pé ọ̀rẹ́ tíyàn ti rí tọ́jọ́ ti pẹ́, ó ṣe kinní kan, ẹ ṣáà mọ̀ nǹkan tí mò ń sọ. So you just have to watch. Oya, tó bá mọ ẹni lọ́jọ́ ti pẹ́, àpẹ́ à ìgbà tí màtá ẹni tíjọ wà, kí ló máa ń ṣẹlẹ̀, kí làwọn ọmọ tó gbà mí. Ẹlòmíín wà, nǹkan tó dà lé ní ọ̀rẹ́ ló tì sí. Ẹlòmíín àṣìṣe tó gbé, àṣìṣe àkọ́kọ́ tó máa gbé láyé ẹ̀, táyé ẹ̀ fi di báyé ẹ̀ ṣe wà yìí, ọ̀rẹ́ ló tì sí. Ẹlòmíín ọkùnrin, ẹlòmíín obìnrin, ẹlòmíín àfarawé, ẹlòmíín copy copy, ẹlòmíín motivation speaker, ẹlòmíín my mentor. Ẹ náà wọ́n ní pé ẹ pàdé àgbà lọ́nà, ẹni kẹgbà mọ̀ràn lọ́wọ́ ẹ̀, ṣé mo bí ó ṣe rè dàgbà ni? Kò ń ṣó gba àwọn àgbà tẹ́ ń wò yìí náà ló lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni, àgbà ò kọ́gbọ́n. Ah, Yorùbá, mo ṣí fìlà fún gbogbo àwọn àgbààgbà Yorùbá pátá, àgbà ò ní tán lórílẹ̀. Ẹ lọ́ máa wí Yorùbá ní nǹkan tójú àgbà rí tó fi jìn wọnú, bọ́mọdé bá gorí àkàsọ̀ kò lè rí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Yorùbá ni. O tó bá fẹ́ understand life ju, ọ̀rọ̀ Yorùbá ni kò máa tẹ̀lé, nítorí pé àkíyèsí àti ìmọ̀ra agbègbè tó bá bí ẹ sí, tó bá yẹ pé àgbègbè tó pé láàárọ̀ kùtùkùtù, kò ní dá fún yẹ, kò ní dá fún bàbá ẹ, èpè ní bàbá ẹ máa fi bá ẹ ṣe, èpè ní ìyá ẹ máa fi bá ẹ ṣeré, gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ lọ wo ọmọ bẹ́ẹ̀ tó bá máa dàgbà láyè gbé yẹn, èpè máa mú òun náà lára. Ọlọ́gbọ́n o, olóye o, tó bá rí àwọn ẹnìkan like ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ilé tẹ̀ ń wò yẹn, tí ẹ bá rí ọmọ tó ní ẹ̀kọ́, without even speaking, without even saying anything, ẹ máa mọ̀ pé no, ọmọ yìí ní ẹ̀kọ́. Kò bá jẹ́ alákọ̀wé, kò bá jẹ́ àfà, kò bá jẹ́ imam, kò bá jẹ́ ladan, kò bá jẹ́ pastor, kò bá jẹ́ abaláwo, but ẹ̀kọ́ ilé ó máa wà pé ọmọ yìí lẹ́kọ̀ọ́. Kò tún ṣọmọ nìkan, àwọn ìyá náà máa ń wà. Ó ní ìyá kan náà ládùúgbò tí mò ń gbé, tó bá ń lọ láàárọ̀ báyìí, tó fẹ́ lọ fọ ilẹ̀, kí ìyá yẹn rí eku àkì, "Ẹ káàárọ̀ o, àjíire bí, ẹ kú ojúmọ́ o." Mi ò ní pé ìyá, but ẹ mọ̀ pé irú àwọn ìyá bẹ́ẹ̀ yẹn, mi ò mọ bí ṣe máa sọ ṣá. Ẹ máa rí ọmọ mi náà ká ọmọ kékeré mi báyìí pé kò mọ yín rí o, ó máa kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, ó bóyá inú ilé yín ló ń wọ̀ lọ, ó fẹ́ lọ bẹ̀rẹ̀ èèyàn ni o, á dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ yín báyìí, ó máa fàyà tì í kọjá. Ẹ má blame ẹ o, bá pè ṣé orí tí wọ́n pe ní orí mi ni, a kò máa wò yín bí because kò ní home training. Nǹkan tí ò bá ti ní, o ò lè fúnyàn, ó máa gùn gan o. Ìmọ̀ra ẹni àti àkíyèsí, most topic ọ̀rọ̀ tí mò ń sọ nípa ẹ̀, àwọn òbí wa gangan ló ní best, ló ní strong kíní tó lè, torí tí ọmọ ẹ bá ń lọ sí iléèwé, tí ọmọ ẹ ń lọ sí school, má máa believe pé inú iléèwé lẹ́ẹ̀kọ́ ti bẹ́ẹ̀ train ọmọ ẹ wálé. Ìwọ gan fún iṣẹ́ tiẹ̀ ló pọ̀ jù. Ìwọ ló ń bá gbé, ìwọ lẹ́jọ́ ń wà, ìṣẹ́jú mélòó ló ń lò ní ilé ẹ̀kọ́? But tí ò bá wá mójútó náà, ó máa lọ kọ́ nǹkan burúkú wá sílé wá bá ẹ lélé láti ilé ẹ̀kọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, òní láti alẹ́ láti mójútó àwọn ọmọ wa, àwọn tó ní ẹ àmì tó ṣí fìlà fún gbàgbàlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá tó bí àwa àtàwọn tí a tó bí wa, àwa dúpẹ́. Kò kì í ṣe bàbá tó bí wa àti ìyá tó bí wa nìkan ló tọ́ wa. Ní ayé tiwa, igba ojú ló ojú mẹ́rin ló bí wọn, igba ojú ló ń tọ̀, kò sírú ẹ̀ mọ́. Ìwọ rí àwọn ìwọ tó bá ń gbé ilé face me and slap you, àti ìwọ tó bá bí sínú estate, orí nínú ìṣesí ẹ̀, ó máa wọnú life ẹ̀. Ẹ lọ́wọ́ gbọ́ àwọn tó lọ sí Holy Girls, ọkùnrin tẹ́ pé lágbàdo ti bí, only girls ló lọ primary school, secondary school. Nínú life ẹ̀ báyìí báyìí báyìí, tó bá ti mature, ti marry, ó máa wọnú life ẹ̀. Ọkùnrin náà tó lọ sí only boys, because nínú primary school wa, secondary school, orí burúkú wà ń bẹ̀, ìranù wà ń bẹ̀, oríire wà ń bẹ̀, Ẹ̀kọ́ burúkú wà ń bẹ̀, bad gang, bad friend. Èyí tó bá wùn ẹ́ ló máa choose. Èyí tó bá dẹ̀ wá fẹ́ choose, tó bá ń gbé bọ̀ wálé, àwọn ẹ̀gbọ́n tó bá lọ gbé gbá náà, tó bá ti gbàgbé rẹ̀, wọ́n máa nu orí ẹ̀yà. In fact, ẹni tó kó ẹ ní wèrè tó ń ṣe ilé yẹn, tó bá máa dé school gan, ò ní bá rìn mọ́ pé, "Ah, olórí burúkú, nǹkan tí Tọ̀fíkì kọ́ mi lánàá, tí Rashidi kọ́ mi lánàá ni bọ̀dá kì í ṣe nà mí fọ́ lójú, mo bẹ́ẹ̀ rìn mọ́ o." Pọ̀ pẹ̀tẹ́ pé bó ṣe ń gbé wálé, òun rí ẹ̀kọ́ burúkú yẹn lò, ó wá mú ẹ lára bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ní láti ní àkíyèsí. Kò kí ń ṣe ọmọ wa nìkan la máa ní àkíyèsí nípa ọ̀rẹ́ tó ń bá rìn, ní àkíyèsí nípa ọkọ tó fẹ́ fẹ́, ní àkíyèsí nípa ìyàwó tó bá ní, ní àkíyèsí lórí àwọn ọmọ ẹ tó ń bí, ní àkíyèsí lórí ẹ tó ń orí nǹkan tó kọ́kọ́ fi lè ní àkíyèsí pé tó bá kọ́kọ́ mọ èèyàn ní ọjọ́ kan mọ ibẹ̀ kọ́ ni mò ń lọ, mo fẹ́ yà topic, another topic for another day tún nìyẹn. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni mo ṣe sọ̀rọ̀ nípa kíyàn mọra ẹni àti àkíyèsí. Ṣàkíyèsí àfa ẹ, ṣàkíyèsí ìmáàmù ẹ, ṣàkíyèsí dádì ẹ. Bàbá náà lè ṣàkíyèsí ọmọ, ọmọ lè ṣàkíyèsí bàbá. Yorùbá ní ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò kì í ṣe. Tí ìyáálé ilé bá ní àkíyèsí, ó máa mọ̀kàn tí baálé ilé ò fẹ́. Tí baálé ilé náà bá ní wá ní àkíyèsí, ó máa mọ̀kàn tí ìyáálé ilé ò fẹ́. Àwọn méjèèjì ni wọ́n ní ọkọ obìnrin adití ló máa fẹ́ afọ́jú ọkùnrin. Afọ́jú ọkùnrin ní ọkọ tí ìyàwó ẹ bá ṣe pátá, wàá máa fojú fo. Adití obìnrin, obìnrin tó bá sọ nípa ọkọ ẹ pátá, wàá ṣe bí pé ẹni kókó tó bá fi gbé ìgbé ayé ìrọ̀rùn nìyẹn. Bẹ́ẹ̀ ni mò ń bọ̀, mi ò tí ì dé. Ìmọ̀ra ẹni àtàkíyèsí òun la wà lẹ́nu ẹ̀.